Ẹ kú dédé àkókò yìí, gbogbo olólùfẹ́ ìkànnì Jígí Alára 24 tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn, ilé tí a ti ń kọ ìròyìn bí àkọlé ìtàn tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tí ó ń jáde ní ẹnu wa. Ẹ̀yin olólùgbọ́ wa, ẹ kú gbogbo ìgbà wa, ẹ ṣé bí ẹ kúkú ṣe ń bá wa ká lọ. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa náà kò ní di. Orúkọ tèmi ni Ajíbádé Emmanuel Olúwatómọ̀. Ìròyìn tí mo sì mú wá fún yín lónìí ni gbajúgbajà agbábọ́ọ̀lù Lionel Messi ṣe ẹ̀yẹ ìkẹyìn fún bàbá rẹ̀. Gbajúgbajà agbábọ́ọ̀lù Argentina Lionel Messi ti dágbére fún bàbá rẹ̀ Jorge Messi, ẹni tó ṣe pàtàkì gan nínú ìgbésí ayé àti iṣẹ́ bọ́ọ̀lù rẹ̀. Jorge Messi jẹ́ ẹni tó ti wà lẹ́gbẹ̀ẹ́ Lionel Messi láti ìgbà tí ó ti jẹ́ ọmọ kékeré. Ó ràn án lọ́wọ́ nínú ìrìn-àjò rẹ̀ láti ọ̀dọ́mọ tó nífẹ̀ẹ́ sí bọ́ọ̀lù sí ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù tó gbajúgbajà jùlọ ni. Messi ti sọ nínú ọ̀pọ̀ ìgbà pé ìdílé rẹ̀ ṣe pàtàkì gan bí ó ṣe dé ibi tó wà lónìí. Nígbà tí ó bẹ̀rẹ̀ sí í gbá bọ́ọ̀lù nígbà ọmọdé, bàbá rẹ̀ jẹ́ ọ̀kan lára àwọn ènìyàn tó máa ń fún un ní ìmọ̀ràn àti ìtìlẹ́yìn. Jorge Messi tún ní ipa nínú bí iṣẹ́ ọmọ rẹ̀ ṣe ń lọ. Ó máa ń bá a lọ sí àwọn ìpàdé àti àwọn ìgbésẹ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ bọ́ọ̀lù rẹ̀. Láti ìgbà tí Messi ti di gbajúgbajà, bàbá rẹ̀ sì wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Wọ́n jọ kọjá ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ pẹ̀lú àti àwọn àkókò tó le. Messi ti gba ọ̀pọ̀ ẹ̀bùn tí gbogbo ayé mọ̀ sí ife ẹ̀yẹ nínú iṣẹ́ rẹ̀. Ó ti gba Ballon d'Or lọ́pọ̀ ìgbà, ó sì ti gba ife ẹ̀yẹ pàtàkì pẹ̀lú Argentina àti àwọn ẹgbẹ́ tó ti ṣeré fún. Ṣùgbọ́n lẹ́yìn gbogbo àṣeyọrí náà, Messi ti máa ń rántí ipa ìdílé rẹ̀ nínú ìgbésí ayé rẹ̀. Bàbá rẹ̀ jẹ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nígbà tó dojúkọ àwọn ìṣòro àti nígbà tó ń ṣe àṣeyọrí. Ìròyìn pé Messi ń dágbére fún bàbá rẹ̀ ti mú kí àwọn olólùfẹ́ rẹ̀ káàánú rẹ̀. Ọ̀pọ̀ àwọn agbábọ́ọ̀lù àti àwọn ènìyàn tó wà nínú eré bọ́ọ̀lù ti fi ọ̀rọ̀ ìtùnú ránṣẹ́ sí i àti sí ìdílé rẹ̀. Wọ́n ní pípàdánù ẹni tó súnmọ́ gan kì í ṣe ohun tó rọrùn, pàápàá jùlọ ẹni tí ó jẹ́ apá pàtàkì nínú ìgbésí ayé rẹ̀. Àwọn olólùfẹ́ Messi náà ti fi ọ̀rọ̀ ìtùnú sí i lórí ayélujára. Wọ́n sọ pé wọ́n dúpẹ́ fún gbogbo ohun tí Jorge Messi ṣe láti àtìlẹ́yìn fún ọmọ rẹ̀. Àwọn amòye nípa eré bọ́ọ̀lù sọ pé ìtàn Messi fi hàn pé àṣeyọrí eléré kan kì í ṣe ti ẹni náà nìkan. Ìdílé, àwọn olùkọ́ àti àwọn ènìyàn tó ń fún ẹni náà ní ìtìlẹ́yìn lè nípa ńlá gan lórí ayé olùgbábọ́ọ̀lù náà. Wọ́n ní láìka gbogbo àwọn ẹ̀bùn tí Messi ti gbà sí, ìrànwọ́ àti ìtìlẹ́yìn ìdílé rẹ̀ jẹ́ apá pàtàkì nínú ìrìnàjò rẹ̀. Ní báyìí, àwọn olólùfẹ́ Messi ń bá a pín ìbànújẹ́ rẹ̀, wọ́n ń gbàdúrà pé kí Ọlọ́run fún un àti ìdílé rẹ̀ ní agbára láti faradà ìpàdánù náà. Ní ìparí, Lionel Messi ti padà rántí ipa pàtàkì tí bàbá rẹ̀ Jorge Messi ṣe nínú ìgbésí ayé àti iṣẹ́ bọ́ọ̀lù rẹ̀. Báyìí ni a rí mọ́ ní orí ìròyìn títí òní. Ó dàbọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.